Àwọn nǹkan tó wà ní sàkání wa, bóyá nǹkan tá à ń là kọjá ni o, tàbí àwọn èèyàn tó wà ní sàkání wa tó súnmọ́ wa ni o, tàbí nǹkan tá à ń rí, tàbí nǹkan tá à ń gbọ́, bóyá ní agbègbè wa ni o, nínú ilé wa ni o, níbi iṣẹ́ wa ni o, tàbí ní orí ayélujára. A rí wípé àwọn nǹkan yẹn òun ti tọwọ́ bọ̀ ọ́.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa tí à ń ṣe. A ti ń sọ nípa ìdánwò Jésù Kristi fún bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn nísìnyí. Òní ni a ó parí láti máa sọ̀rọ̀ nípa ìdánwò Jésù. A sì wà nínú ìwé Lúùkù orí 4. Ní báyìí máa ka ẹsẹ̀ 13, ìwé Lúùkù orí 4 ẹsẹ̀ 13. Ó ní nígbà tí Èṣù sì parí ìdánwò náà gbogbo, ó fi sílẹ̀ lọ di sáà kan. Hallelujah. Níbẹ̀ yẹn tá a bá wò ó, a máa rò wípé bóyá, pàápàá jùlọ nínú ìwé Lúùkù orí 4 àti Mátíù orí 4, a lè rò wípé ìdánwò Jésù Kristi mẹ́ta ni. Torí tí wọ́n bá bi wá léèrè gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ Bíbélì wípé ẹ̀ẹ̀mélòó ni Sàtánì dán Jésù wò, kí ni nǹkan tá a sọ? A ó sọ wípé ẹ̀ẹ̀mẹ́ta, àbí? Nítorí pé ìwé Lúùkù orí 4 ẹ̀ẹ̀mẹ́ta ló sọ, ìwé Mátíù orí 4 ẹ̀ẹ̀mẹ́ta ló sọ. Ṣùgbọ́n ní inú àkọsílẹ̀ Lúùkù, ó sọ nǹkan kan tó jẹ́ wípé tá a bá ṣàkíyèsí, a lè má rí wípé kì í ṣe ẹ̀ẹ̀mẹ́ta la dán Jésù wò. Ẹ wo ibi tá a kà yìí, ó ní pé ó fi sílẹ̀ lọ di sáà kan. Kí ni ìtumọ̀ yẹn? Nínú Bíbélì èdè Gẹ̀ẹ́sì, ó ní pé he left him for a season. Ìyẹn ni pé nígbà tó parí ìdánwò yẹn, ó fi sílẹ̀. Ó fi sílẹ̀ nígbà yẹn ní di sáà kan. Ìyẹn ò wá túmọ̀ sí pé kò padà wá. Torí wípé tó yẹ pé ẹ̀ẹ̀mẹ́ta péré tá a dán Jésù wò lélẹ̀ nínú gbogbo ìgbésí ayé rẹ̀ ní ìgbà tó wá nípa ti ara, bóyá àwa náà sì wà nípa ti ara ní ìsìn, tó yẹ pé ẹ̀ẹ̀mẹ́ta péré tá a dán wò lélẹ̀, a jẹ́ wípé a lè fi Jésù ṣàwòkọ́ṣe nìyẹn. Torí pé kì í ṣe ẹ̀ẹ̀mẹ́ta la máa ń dán wa wò. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ojoojúmọ́ la máa rí ìdánwò. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ní gbogbo ìgbésí ayé Kìrìsìtẹ́nì wa la máa rí ìdánwò. Nítorí náà, kì í ṣe ẹ̀ẹ̀mẹ́ta la dán Jésù wò. A lè fi Jésù ṣàwòkọ́ṣe nípa wípé bí a ṣe ń dán àwa náà wò ni a dán Jésù wò. Ẹsẹ̀ Bíbélì wà tó jẹ́ ká mọ eléyìí. Ẹ já lọ sínú ìwé Hébérù. Ìwé Hébérù orí 4 ẹsẹ̀ 15. Ó ní wípé nítorí a kò ní olórí àlùfáà tí kò lè ṣàìbánikẹ́dùn nínú àìlera wa, ẹni tí a dán wò lé ọ̀nà gbogbo gẹ́gẹ́ bí àwa, ṣùgbọ́n láìlẹ́ṣẹ̀. Ẹsẹ̀ tí mo kà yìí, ó ní àwọn ọ̀rọ̀ tí a gbọ́dọ̀ fò kọjá, tó yẹ ká dúró lé lórí díẹ̀, ká ṣàṣàrò lé lórí ẹ̀. Àwọn ọ̀rọ̀ wo ni? Ó ní pé ní ọ̀nà gbogbo gẹ́gẹ́ bí àwa. Nítorí náà, ọ̀nà wo la fi dán Jésù wò? Ọ̀nà tá a fi máa ń dán wa wò. Báwo la ṣe dán Jésù wò? Bá a ṣe máa ń dán àwa náà wò. Ó ní ní ọ̀nà gbogbo gẹ́gẹ́ bí àwa. Ní ọ̀nà gbogbo, ó túmọ̀ sí gbogbo àwọn ọ̀nà tá a fi máa ń dán wa wò la fi dán Jésù wò. Àwọn ọ̀nà wo la fi máa ń dán wa wò? Ẹ jẹ́ á kọ́kọ́ wo Kọ́ríńtì kìíní. Kọ́ríńtì kìíní orí 10. Ẹ jẹ́ á wo Kọ́ríńtì kìíní orí 10, ẹsẹ̀ 13. Ó ní kò sí ìdánwò kan tí ó ti bá yín bí kò ṣe irú èyí tí ó mọ níwọ̀n fún ènìyàn. Ṣùgbọ́n olódodo ni Ọlọ́run, ẹni tí kì yóò jẹ́ kí á dán yín wò ju bí ẹ̀yin ti lè gbà, ṣùgbọ́n tí yóò sì ṣe ọ̀nà àti yọ pẹ̀lú nínú ìdánwò náà Kí ẹ̀yin kí ó bàa lè gbà á. Nǹkan tó jẹ́ kí n lọ sínú ẹsẹ̀ Bíbélì yẹn ló sọ pé ó ní pé kò sí ìdánwò kan tí ìbá bá yín bí kò ṣe irú èyí tí ó mọ níwọ̀n fún ènìyàn. Nǹkan tí Bíbélì èdè Gẹ̀ẹ́sì sọ, ibi tí wọ́n ti ṣe àyàn ògbìfọ̀ rẹ̀ wá sínú èdè Yorùbá, nǹkan tó sọ, ó ní pé there is no temptation which has taken you which is uncommon to man. Uncommon to man. Ó ní pé kò sí ìdánwò, nǹkan tí yẹn ń sọ ni pé kò sí ìdánwò tá à ń kojú tí ì ṣe ìdánwò tó máa ń ṣẹlẹ̀ sí ènìyàn. Kò sí ìdánwò àjèjì nínú gbogbo ìdánwò tá à ń kojú. Ó ní ìdánwò tí èèyàn máa ń kojú ni. Nítorí náà, irú ìdánwò tá a dán Jésù Kristi wò, òun náà ni ìdánwò táwa náà máa ń kojú. Nítorí pé ìwé Hébérù tá a ti kọ́kọ́ kà, ó sọ fún wa wípé ó ní pé a dánwò ní gbogbo ọ̀nà. Nítorí náà, gbogbo ọ̀nà tá a fi máa ń dán wa wò, òun náà ni ọ̀nà tá a fi dán Jésù wò. Àwa fẹ́ sọ wípé àwọn ọ̀nà wo ni? Ẹ já lọ wo ìwé Jòhánù kìíní, Jòhánù kìíní orí 2, àtàbákà láti ẹsẹ̀ 15 yẹn, ẹsẹ̀ 15. Ó ní pé ẹ má ṣe fẹ́ràn ayé tàbí ohun tí ń bẹ nínú ayé. Bí ẹnikẹ́ni bá fẹ́ràn ayé, ìfẹ́ tí Baba kò sí nínú rẹ̀. Nítorí ohun gbogbo tí ń bẹ ní ayé, ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara, ìfẹ́kúfẹ̀ẹ́ ti ojú àti ìrera ayé, kì í ṣe ti Baba bí kò ṣe ti ayé. Nítorí náà, níbẹ̀ yẹn a rí nǹkan mẹ́ta. A rí ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara, ìfẹ́kúfẹ̀ẹ́ ojú, ìrera ayé. Àwọn ọ̀nà tá a fi máa ń dán yẹn náà wò nìyẹn. Nítorí náà, àwọn nǹkan tí Sátánì ń ṣe, òde ni Sátánì ti ń ṣe àwọn nǹkan yẹn. Kò ń ṣe inú wa Sátánì ti ń ṣe, màá ṣàlàyé yẹn. Ṣùgbọ́n ẹ wo nǹkan mẹ́ta tá a kọ síbẹ̀ yẹn: ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara, ìfẹ́kúfẹ̀ẹ́ ti ojú, ìrera ayé. Kò sí ọ̀nà tá ó fi dán wa wò tí ò ní wà lábẹ́ àwọn ìsọ̀rí mẹ́ta yẹn. Tá a bá sì wo ìdánwò Jésù Kristi náà, abẹ́ ìsọ̀rí mẹ́ta yẹn ó la lè pín ìdánwò Jésù Kristi sí. Tá a bá lọ wo ìbẹ̀rẹ̀ náà, nígbà tí Sátánì tó wá sọ́dọ̀ Éfà nínú ọgbà Ídẹ́nì, tá a bá wo gbogbo nǹkan tí Sátánì tó sọ fún un láti lè di rí pé wọ́n ṣẹ̀ sí Ọlọ́run, wọ́n sì ṣubú nínú ìdánwò tí Sátánì, torí nǹkan tí Sátánì ń sọ yẹn, ìdánwò la lè kà sí. Nínú ìdánwò yẹn, gbogbo ẹ̀ pátápátá a lè pín sábẹ́ ìsọ̀rí mẹ́ta tá a sọ yìí: ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara, ìfẹ́kúfẹ̀ẹ́ ojú àti ìrera ayé. Ìrera àyà yẹn, ó jẹ́ àwọn nǹkan tó jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú ìgbéraga, tàbí ó ní í ṣe pẹ̀lú kéèyàn má fi ojú ọ̀wọ̀ tí Ọlọ́run fi ń wọ̀yàn, kéèyàn má fi wo ara rẹ̀, kéèyàn má wà ní ipò tàbí ààyè tí Ọlọ́run fi yàn sí. Ó ní ìrera ayé tó ń sọ yẹn. Nítorí náà, nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa ó ní wípé gbogbo ìdánwò pátápátá tó dé bá Jésù, ó wà lábẹ́ ìsọ̀rí mẹ́ta yẹn. Gbogbo ìdánwò tó ń dé bá wa, ó wà lábẹ́ ìsọ̀rí mẹ́ta yẹn. Nítorí náà, a dán Jésù wò ní gbogbo ọ̀nà tá a fi máa ń dán wa wò. Ìyàtọ̀ tó wà láàrin tòun àti tàwa ó ní wípé ó ní a dán òun wò láì ní ẹ̀ṣẹ̀, kò ní ẹ̀ṣẹ̀ tá a fi dán wò. Nítorí náà, Sátánì padà wá. Kì í ṣe pé Sátánì kàn lọ ó sọ pé à lẹ́yìn ìgbà tí Jésù Kristi tó ti yege nínú ìdánwò yìí, ó parí nìyẹn. Ìgbésí ayé Kìrìsìtẹ́nì tàbí láti bá Ọlọ́run rìn kò dàbí ìgbà téèyàn bá ń lọ sí ilé ìwé, pé téèyàn bá ti kọ̀wé, tó ṣèdánwò, tó sì gboyè, ìgbà yẹn ni òpin ìdánwò. Kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Gbogbo ìgbà téèyàn bá ti jẹ́ Kìrìsìtẹ́nì, téèyàn bá sì wà láyé yìí, èèyàn ó ní àǹfààní láti rí ìdánwò. Ìyẹn ni pé gbogbo ìgbà yẹn ni ìdánwò máa ń wà, la sì gbọ́dọ̀ gbáradì láti mọ̀ wípé ìdánwò yẹn wípé yóò wá, àti wípé ọ̀nà mẹ́ta ni ó gbà wá. Àti sọ nípa ẹ̀ wípé ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara, ìfẹ́kúfẹ̀ẹ́ ti ojú, ìrera ayé, gbogbo àwọn ọ̀nà tó lè gbà wá, òun náà nìyẹn. Nítorí náà, àmọ́ mo fẹ́ sọ fún wa wípé tá bá wò ìdánwò Jésù Kristi, kí n tó parí ọ̀rọ̀ lórí ìdánwò Jésù, mo fẹ́ sọ nípa kókó ẹ̀kọ́ eléyìí wípé tá bá wò ìdánwò Jésù Kristi, ẹ mọ̀ pé láti bí ọjọ́ mẹ́ta mo ti ń sọ fún wa wípé ìdánwò Jésù kò ń ṣe nǹkan tó jẹ́ wípé bóyá Sàtánì farahàn, Sàtánì ó dédé bẹ́ sílẹ̀ gìlà, ó wá sọ wípé ṣe báyìí. Kì irú ìyẹn ò ṣèdánwò, ìyẹn ò ṣèdánwò. Tẹ́yìn náà bá wò dáadáa, kì í ṣèdánwò, nítorí pé tí Sàtánì bá ṣe bẹ́ẹ̀ fẹ́yìn náà, ẹ̀ lè ṣubú, ẹ̀ tí ẹ̀ lè kà sí gẹ́gẹ́ bí ìdánwò, àbí? Nítorí náà, àwọn nǹkan wo là ń kà sí ìdánwò? Àwọn nǹkan tó ń lọ nínú ọkàn wa là ń kà sí ìdánwò. Ẹ jẹ́ àti ẹ̀ wo nǹkan tí Bíbélì pè ní ìdánwò. Ẹ jẹ́ á wo inú ìwé Jákọ́bù orí kìíní, Jákọ́bù orí kìíní, ẹ já wò ó. Jákọ́bù orí kìíní, tá bá ka ẹsẹ̀ 14, ó ní pé ṣùgbọ́n olúkúlùkù ni à ń dán wò nígbà tí a bá ti ọwọ́ ìfẹ́kúfẹ̀ẹ́ ara rẹ̀ fà á lọ tí a sì tàn án jẹ. Ẹ wo nǹkan tó sọ ń bẹ̀ yẹn. Ó ní pé ẹ rí i pé inú ẹsẹ̀ yẹn kò sọ̀rọ̀ nípa Sàtánì. Ẹ jẹ́ kí n tó kà. Ó ní pé olúkúlùkù ni à ń dán wò nígbà tí a bá ti ọwọ́ ìfẹ́kúfẹ̀ẹ́ ara rẹ̀ fà á lọ tí a sì tàn án jẹ. Nítorí náà tá bá wò, kí ni nǹkan tó dárúkọ ń bẹ̀ yẹn? Ara. Kò dárúkọ Sàtánì. Nítorí náà nínú èrò ènìyàn, nínú ìfẹ́ ẹran ara ènìyàn, ní ìdánwò tí ń jẹyọ. Kí wàá nípa tí Sàtánì ń kó ń bẹ̀? Torí pé nínú ìdánwò Jésù, Bíbélì sọ fún wa wípé nípa nǹkan tí Sàtánì ṣe, gbogbo wa la mọ̀ nǹkan tó sọ pé ó sọ. Nítorí náà kì í ṣe pé Sàtánì dúró nínú rẹ̀ tàbí Sàtánì wọnú ọkàn rẹ̀ láti máa sọ̀rọ̀ fún nípa pé ṣe báyìí ṣe tọ̀hún. Nǹkan tí Sàtánì máa ń ṣe, òde ń Sàtánì ó wà. Sàtánì ó wà á rí wípé àwọn nǹkan tó yí wa ká, àwọn nǹkan tó wà ní sàkání wa, bóyá nǹkan tá à ń là kọjá ni o, tàbí àwọn èèyàn tó wà ní sàkání wa tó súnmọ́ wa ni o, tàbí nǹkan tá à ń rí, tàbí nǹkan tá à ń gbọ́, bóyá ní agbègbè wa ni o, nínú ilé wa ni o, níbi iṣẹ́ wa ni o, tàbí ní orí ayélujára. A rí wípé àwọn nǹkan yẹn òun ti tọwọ́ bọ̀ ọ́, wípé àwọn nǹkan tó jẹ́ wípé tá a bá fà àkókò sílẹ̀ fún, àwọn nǹkan tó lè rọrùn fún un láti fi gbé wa ṣubú ni. Nítorí náà nǹkan tí Sàtánì ń ṣe òde ló wà. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ẹ wo ibi tá a kọ́kọ́ kà nínú ìwé Jòhánù kìíní orí kejì tó sọ fún wa wípé ó ní pé ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara, ó ní ohun tó ń bẹ nínú ayé, àwọn nǹkan tó ń bẹ níbo nínú ayé, kò sọ pé àwọn nǹkan tó ń bẹ nínú ọkàn, àwọn nǹkan tó ń bẹ nínú ayé. Nítorí náà níbo ni Sàtánì ti ń ṣiṣẹ́ tiẹ̀? Nínú ayé. Ibẹ̀ ni Sàtánì ti ń ṣiṣẹ́ tiẹ̀. Ó ní àwọn nǹkan tí ń bẹ nínú ayé, ìfẹ́kúfẹ̀ẹ́ ti ojú, ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara àti ìrera ayé. A ó sì rí i pé gbogbo àwọn nǹkan tí Sàtánì ń tọwọ́ bọ̀ káàkiri nínú ayé yìí, bóyá nípa orin ni o, bóyá nípa eré táwọn èèyàn ń ṣe ni o, bóyá nípa eré orí ìtàgé ni o, bóyá nǹkan tá à ń wò lórí íńtánẹ́ẹ̀tì ni o, bóyá nǹkan tá à ń gbọ́ létí wa ni o, àti gbogbo àwọn nǹkan yẹn, a rí i pé Sàtánì ń tọwọ́ bọ̀ wọ́n láti rí wípé kí ni tá a bá fa àkókò sílẹ̀ fún ìyẹn ni pé tá a bá fi àkíyèsí wa sí àwọn nǹkan yẹn, kí ni nǹkan tí ó dà fún wa? Yóò da ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara, ìfẹ́kúfẹ̀ẹ́ ojú, ìrera ayé, ojú kòkòrò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn nǹkan tí ó dà fún wa nìyẹn. Nítorí náà àwọn èrò yẹn ó wà sọ́kàn wa nítorí wípé a ti fi àkíyèsí wa sí àwọn nǹkan yẹn nìyẹn. Tí a bá wá fi àkíyèsí wa sáwọn nǹkan yẹn, táwọn èrò yẹn bá wọnú wa, kí ni nǹkan tí ó dà? Yóò di ìdánwò. Ìdí ẹ̀ nìyẹn tí Jákọ́bù ta kà, Jákọ́bù kìíní, Jákọ́bù orí kìíní ta kà, kí ló sọ fún wa? Ó ní pé ẹnikẹ́ni olúkúlùkù ni à ń dánwò nígbà tí a bá fi ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara fà á lọ tí a sì tàn án jẹ. Nítorí náà kí ni èrèdí Sàtánì, kí ni èròǹgbà Sàtánì nínú wípé ó ń tọwọ́ bọ àwọn nǹkan tá à ń là kọjá, àwọn nǹkan tá à ń rí lójoojúmọ́, àwọn nǹkan tá à ń gbọ́, àwọn nǹkan tó wà ní sàkání wa, tó wà lágbègbè wa? Òun ni wípé ó fẹ́ kí ìfẹ́kúfẹ̀ẹ́ kó jẹyọ nínú wa débi wípé a fà wá lọ, a tàn wá jẹ, fà wá lọ kúrò níbo? Fà wá lọ kúrò nínú ọ̀rọ̀ Ọlọ́run, fà wá lọ kúrò nínú àdúrà, fà wá lọ kúrò nínú ìwàásù ìrere Kristi, fà wá lọ kúrò nínú àwọn nǹkan tó jẹ́ wípé a mọ̀ pé àwọn nǹkan tó wu Ọlọ́run ni, tàbí àwọn nǹkan tó jẹ́ wípé a mọ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ ìsìn wa sí Ọlọ́run, tàbí nǹkan tí ó jẹ́ kéèyàn fẹ́ Ọlọ́run. A ó rí i pé ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé téèyàn bá ti ń fi àkókò sílẹ̀ fún àwọn nǹkan tá à ń sọ yìí jù, nǹkan tí ó máa ṣẹlẹ̀ ni pé ìfẹ́ èèyàn sí Ọlọ́run yóò wà àti kí ni o, yóò lọlẹ̀. Bí ìgbà pé èèyàn bomi tútù sórí ìfẹ́ èèyàn sí Ọlọ́run ni. Àti ka Bíbélì ó wà nira, àti gbàdúrà ó wà nira. Á rí i pé gbogbo àwọn nǹkan tí ó yẹ ká ṣe tó ń fi hàn pé èèyàn fẹ́ Ọlọ́run yóò wá dàbí iṣẹ́ ńlá láti ṣe. Kí nìdí ẹ̀? Ò ní wípé àwọn nǹkan tí Sàtánì tó ti tọwọ́ bọ̀ yẹn, Ó ti fà wá lọ pẹ̀lú ìfẹ́kúfẹ̀ẹ́. Kí ni ìtumọ̀ ìfẹ́kúfẹ̀ẹ́? Ìdàkejì ìfẹ́, ìfẹ́ téèyàn ní sí Ọlọ́run, ìfẹ́ tó yẹ kéèyàn ní sí Ọlọ́run, téèyàn bá ti ní sí Ọlọ́run tó ní ìfẹ́ yẹn sí nǹkan míì, kí la ó pè? Ìfẹ́kúfẹ̀ẹ́. Ìfẹ́kúfẹ̀ẹ́. Ó sọ wípé yóò fi ìfẹ́kúfẹ̀ẹ́ yẹn, yóò fi fà wá lọ nítorí pé a ti fi àkíyèsí wa sí nǹkan yẹn. Ìdí ẹ̀ nìyẹn tó fi ṣe pàtàkì ká mọ̀ wípé kì í ṣe pé Sàtánì ń gbé inú wa ni àwọn ìdánwò yẹn fi ń wá, ṣùgbọ́n nǹkan tá à ń fi àkíyèsí wa sí, nǹkan tó fà á nìyẹn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tún tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa nínú ìwé Lúùkù. Jésù ni Olúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 0903750.